Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Na different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Wọ́n bẹ̀rù wa, àwa lọkọ ìyá wọn, wọ́n bẹ̀rù wa, ẹ̀rù bà wọ́n.
Good morning, sir.
Good morning.
Yeah, for purpose of record, let's get to you.
My name is Tolu Babaleye Esquire. I'm the lawyer to Omoniyi and six others that are challenging the election of Ekiti.
Okay.
Yes.
So what was the outcome of today's sitting?
Well, we were in court. Even though we serve INEC and the Attorney General of the Federation, they were absent in court as usual. But the problem that the issue was that was raised by court was that yes, we can find out from the record that they have been duly served, but unfortunately, we only served them 2 days ago. And because of the between the last adjourned date and now, there has been so many public holidays and weekends. So the best possible time to serve them cannot be later than, I mean, cannot be earlier than the 2 days ago we served them. But unfortunately, the court, mindful of the fact that it wants to do justice to all, has graciously granted them another opportunity and gave order that we should serve them another hearing notice.
Okay.
And we informed the court that the purpose of instituting the matter is to challenge the legality of the Ekiti election that is to be held under the 1999 Constitution, which in our considered opinion is a fraud, having lied against itself. The court now opined that, well, is aware of it, and that as long as this case is pending, even if the case could not be concluded before the election is held, the implication is already known under the principle of the Latin maxim that is called ubi jus ibi remedium. That is, when there is a right, there must be a remedy, no matter how long. So the court, I mean, mindful of also the fact that the election is coming and the live issue that we raise might become academic exercise, has granted us 20th of May, out of ingenuity of the court, because it is a Friday, but because of the congestion of the court record, we could not get any earlier date. So, and we're even grateful to the court that the court can grant us that kind of short adjournment, and we are going to put on notice Attorney General of the Federation and INEC again before we get to court on 20th. And on 20th, if they are not here, we will address the court and the court will take decision on the matter.
Sir, considering the time, we are in May, and the governorship election, there have been challenges, June 18. Do you think there is enough time, to really get justice?
That is what I've already told you in the Latin maxim, that we raised the issue that the court should be aware that the election we are challenging will be coming up sometime in June. And we are here, and the defendants have not yet appeared in this court. The court now said that as long as we have filed the case before the holding of that election, and assuming that the case did not even could not be concluded before the election is conducted, there is a principle in law that has already anticipated that, and it is called ubi jus ibi remedium. When there is a wrong, there must be a remedy. And as long as we have already put them on notice, they are already aware that a case is pending against the election. If they go ahead and do anything, the outcome of the judgment of that court, if it is in our favor, will automatically nullify the election, because it means that they ought not to have conducted the election as long as the case is pending under the principle of lis pendens.
Yeah. What about the actors involved in the forthcoming election, the candidates? Don't you think they will make attempts to frustrate your efforts?
Well, I don't think so, because they are not necessary parties in this matter, because Attorney General of the Federation is the chief law officer in Nigeria, and the INEC Is the organ conducting election in Nigeria. So they are both federal agencies. And the election we are talking about is not Ekiti State election. It's not election being conducted by Ekiti State Independent Electoral Commission. So we have sued the appropriate people. And whoever feels aggrieved that is supposed to have been joined and we didn't join them can come and apply to be joined. I will tell him that, look, you are an, I mean, officious intermeddler and an interloper. Your attention is not required. You understand? So I do not want to dwell into the sister case that we have in another state. That issue has already arisen and we are taking care of it.
Yeah, thank you very much.
Ẹ ṣé, bàbá wa. Kí ẹ tó máa lọ sà, àmọ́ ó lẹ ní fún àwọn ọmọ Yorùbá nípa
Ẹ jẹ́ kó sọ ní Yorùbá kó tó ní fún wa láwọn.
Àmọ́ ó lẹ ní fún àwọn ọmọ Yorùbá nílé lóko lọ́nà àti lẹ́yìn òde nípa case adjournment yìí?
Well, èmi kàn fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká jọ ká má bára wa jà. I will be saying it for the umpteenth time pé aláfẹ́ gba Yorùbá nation kì í ṣagídí, kì í ṣe ìjà. Tá a bá wo kan tí wọ́n ń ṣe ní South East láàrin àwọn Ìgbò, wọ́n ń ba ìlú wọn jẹ́, wọ́n ń pa àwọn èèyàn wọn. Tí wọ́n bá tẹ̀ gba Biafra yẹn, àwọn òun náà fẹ́ ṣe Biafra yẹn lé lórí? Ṣèbí ara wọn tán pa yẹn náà ni. Kò síjọ́ tí gbogbo opinion wa lè the same nílẹ̀ Yorùbá, kò síjọ́ ẹ̀. Ṣùgbọ́n kinní kan ló so wá papọ̀ nílẹ̀ káàrọ̀ òjíire: ọmọlúwàbí la mọ gbogbo wa sí. Ọmọlúwàbí yẹn ló dẹ̀ gbé wa délé ẹjọ́, nítorí pé ọmọlúwàbí kì í fàjọgbọ̀n, kì í ṣe jàgídíjàgan. Ikọ̀ tó bá ti tọ́ lọmọlúwàbí máa ń ṣe. Civilized people, only civilized people can come to court, and Yoruba people worldwide are the most civilized people in the world, and that is why we are in this court. That is why we are refused to carry weapon. That's why we have refused to go, I mean, violent in the pursuit of this self-determination, which is our fundamental right that is entrenched in our constitution and in the United Nations, I mean, Charter of Human and People's Right. So ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ má yẹ ká bà nǹkan ní wa jẹ́, nítorí pé tá bá tẹ̀ dé ilẹ̀ ìlérí yìí, àwọn kan yìí la máa fi bẹ̀rẹ̀ ìjọba àti ìlú wa. So ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ mọ̀ wípé lábẹ́ òfin, àyè wà fún wa láti ṣe kan tá à ń ṣe. Ìdí yẹn la fi wà ní ilé ẹjọ́ yìí.
Ẹ sà, pẹ̀lú gbogbo ohun tí ẹ bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan, a fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ bá wa dárúkọ yín àti ohun tí a wá ṣe ní ibi ìlẹ́yìn.
Orúkọ mi ni Tolú Babalẹ̀yẹ. Èmi ni lead counsel, nítorí pé àwa márùn-ún ló ṣe ẹjọ́ ilé ní, ṣùgbọ́n ẹ mọ̀ bí ilé ẹjọ́ ṣe rí, ẹnìkan ló máa announce gbogbo orúkọ àwọn mẹ́rin tó kù, but èmi mo ṣáájú ẹjọ́ yìí lénìí. Kan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé àwọn àjọ INEC àti agbèfọ́nba tí a mọ̀ pé sí Attorney General, wọn wá sí kóòtù lénìí gẹ́gẹ́ bí ìwà àti ṣe wọn, nítorí pé wọn wá náà ní kóòtù tó kọjá. Ṣùgbọ́n àtàwọn olólobó tí olóyìnbó ń pè ní service, àtàwọn olólobó pé ẹjọ́ yìí ń bọ̀ lẹ́nu. Ṣùgbọ́n problem tá a wá ní ni pé torí pé public holiday pọ̀, ọjọ́ 2 péré ni wọ́n ní gẹ́gẹ́ bí kan tí ilé ẹjọ́ sọ. That is to say pé 2 days ago làtàwọn ní ológbó pé case yìí wà níbí. Wọ́n dẹ̀ wò ó pé Àbújá ni wọ́n wà, ó dẹ̀ jìnnà sí Adó Èkìtì. Adájọ́ yìí, adájọ́ kóòtù yìí dẹ̀ ní ó ní láti ṣe ìdájọ́ òdodo tá a pè ní justice to all parties, no matter whose horse is God. So gbogbo èèyàn ló wà entitled sí justice, and justice tó ṣe fún wọn ni pé fair hearing, under the principle of fair hearing ni pé ọjọ́ 7 jìnnà jù kọ́nsáfù yẹn, ó dẹ̀ wá láti Adó Èkìtì, àmì tó wà láti Àbújá wá sí Adó Èkìtì, láti mọ̀ wípé àyè wọlé láti inú holiday gbọ́rọ̀ ni. So adájọ́ wa sọ pé ká fún wọn ní àyè díẹ̀ sí i. Wọ́n wá gbé ẹjọ́ yìí sí 20 ọjọ́, ogúnjọ́ oṣù karùn-ún nínú ọdún tí a wà yìí. That is to say pé Friday ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n gbé ẹjọ́ sí. So wọ́n dẹ̀ ní ká fún wọn ní ìwé, ká tún ta wọn lólobó pé ẹjọ́ yìí o, ó máa wáyé ní ọjọ́ tí a sọ yìí. So adẹ̀wádé adẹ̀wá sọ fún ilé ẹjọ́ wípé ṣé wọ́n mọ̀ wípé àwọn tó wá pe ẹjọ́ yìí nítorí ìbò tá a fẹ́ dì lẹ́kìtì láti pe ẹjọ́ yìí? Adájọ́ ní bẹ́ẹ̀ ni, àwọn ti ka ìwé ẹjọ́ yìí, wọ́n dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n ikọ̀ tó wọ́n fẹ́ fi dá wa lójú ni pé tí ẹjọ́ bá ti wà ní ilé ẹjọ́, kò yẹ kí ẹnikẹ́ni kó gbé ìgbésẹ̀ láti tako nǹkan tí wọ́n ń béèrè nínú ilé ẹjọ́ yẹn, pé tá a bá tẹ̀ parí case yìí kó tó di pé A ṣe election yẹn, tá a ṣe ìdìbò yẹn, tá bá ṣe ìdìbò yẹn, tí case bá wá parí, tí adájọ́ yìí bá rí pé ẹjọ́ wa ṣàre, automatically gbogbo nǹkan tí wọ́n ṣe òfútù fẹ̀tẹ̀ ló máa já sí, gbogbo ẹ̀ láti collapse. So nǹkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ní lẹ́nu nìyẹn.
Bàbá wa, ẹ̀rù ń bà gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nípa orílẹ̀-èdè wa yìí. A bọ̀wọ̀ fún òfin. Ǹjẹ́ ẹ rò pé wọ́n máa bọ̀wọ̀ fún òfin even tí òfin yìí bá favour wọn?
Well, àyíkọ́ tá a mọ̀ ni pé ilé ẹjọ́ is the last hope of the common man, last hope of the common man. Ibẹ̀ la wà yìí. So a dẹ̀ ti dé ilé ẹjọ́ níbí. So èmi ò dẹ̀ fẹ́ speculate nǹkan tí ibi tí a ò tí ì dé. So ẹ jẹ́ ká dúró dìgbà tí lágbára Ọlọ́run, tí ilé ẹjọ́ yìí bá dá wa láre, ká wá wò bóyá wọ́n máa tẹ̀lé tàbí wọ́n ní tẹ̀lé. They will know the next step to take.
Thank you, sir. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn. Wọ́n ti sọ wípé náà lẹ ti gbọ́. Bàbá wa ní pé even kí wọ́n sún ìgbẹ́jọ́ síwájú, as long as the case is still in court.
Bí lọ́ọ̀yà Yorùbá Nation bí wọ́n ṣe sọ wípé ilé wípé gẹ́gẹ́ bí ìṣe àwọn attorney general àti àwọn akẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣe wọn, wípé wọn kì í wípé wọn ò wá sí ilé ẹjọ́.
Ẹ̀yin màmá wa,
Adájọ́ sì ti sún ìgbẹ́jọ́.
Koiki Media bring the work closer to your doorstep. Màmá wa, nípa ìgbẹ́jọ́ tó lọ ní èní, kí lẹ rí sọ sí?
On 20.
Èmi mọ̀ pé àwọn ẹni tá à ń wí yìí, àwọn ẹni tá a gbé wá sí kóòtù, wọ́n ń bẹ̀rù wa ni, wọ́n ń bẹ̀rù wa ni. Tí wọn ò bá bẹ̀rù wa, ó yẹ káwọn náà lè yọjú, torí láàrin ijọ́ 2, ṣebí flight náà máa wọ̀, owó wa náà fẹ́ ná látàbújá wá sí Adó Èkìtì. So ó yẹ kán lè gbé flight pé káwọn tiẹ̀ lọ gbọ́ nǹkan tí àwọn eléyìí fẹ́ sọ. Ṣùgbọ́n wọ́n ń bẹ̀rù wa ni, ẹ̀rù ọmọ Yorùbá ń bà wọ́n ni. Àwa dẹ̀, àwọn ò ní jà, àní bẹ́ẹ̀ nìkan kan jà, torí pé kí ni, a mọ ibi tá à ń lọ. Ẹni tó bá sì mọ ibi tó ń lọ kò kí ń ṣìnà. So on the 20 yẹn, a tún máa jọ péjú pésẹ̀ ní, ṣùgbọ́n ẹ̀rù ló ń bà wọ́n. Nǹkan tẹ́mi náà tún máa sọ gẹ́gẹ́ bí nǹkan tí lọ́ọ̀yà wa sọ ni pé ká má jà, ká má fòyà. Èmi mọ̀ pé tí mo sọ ní last time pé dídùn lọ sàn ó so, àwa la máa borí wọn lágbára Ọlọ́run, àwa la máa borí wọn, torí pé ọmọlúwàbí ni wá. Àwọn ò lè fara wé àwọn ẹni tọ̀hún, àwọn ò lè fara wa wé wọn, ṣùgbọ́n àwa ọmọlúwàbí ni wá, ọmọlúwàbí Yorùbá, àdẹ̀mọ̀ wá hù. So ìwà dáadáa yẹn, òun náà la máa tún continue láti máa hù. Àní go on violence rárá. Ṣùgbọ́n èmi mọ̀ pé tó bá máa fi di on the 20 yẹn, tí wọn ò bá, tó bá ní tìjú, ó yẹ kán lè wá wá. Ṣùgbọ́n tí wọn ò bá ní tìjú, wọn ò ní wá o, torí àní tìjú ló ń ṣe wọn. Ẹ̀rù Yorùbá ló ń bà wọ́n o. Lọ́kàn tèmi, ẹ̀rù wa ló ń bà wọ́n. Wọn tí ò jẹ́ kán wá nìyẹn. Ṣùgbọ́n ó better kí wọ́n wá, torí tí wọn ò bá wá, á bu wọn lọ́wọ́. Ìdí tó máa fi bu wọn lọ́wọ́ ni pé tá bá ṣe kangaroo election, tá a bá borí wọn, wọ́n máa mú gbogbo ẹ̀ náà, wọ́n máa cancel ẹ̀ náà ni. So bí gbogbo ẹ̀ ṣe rí náà nìyẹn. Èmi tí mo tẹ̀ ń wò, mi ò mo dìbò méjì láyé mi. Ìbò méjì tí mo dì, ó ní ìbò Abíọ́lá àti ìbò bàbá wa Chief Sam and San, Chief Abgani Oyèṣọlá Fáyẹ̀mí. Ìbò méjì tí mo dì láyé mi nìyẹn. Mi ì dàrú pé títí àfi gba Yorùbá Nation, mi ò ní báyọ̀ di ìbò láyé. So tí àwọn obìnrin ẹlẹgbẹ́ mi tí wọn náà bá lè gbé ọkàn gidi pé sẹ́ àní dìbò, torí pé kí ni, ìyà ń jẹ wá, wọ́n dẹ̀ fìyà ń jẹ àwọn ọmọ wa. Ẹ rí i pé wọ́n á kọ̀ ọwọ́ wọn á bọ́, torí pé kí ni, kangaroo wọ́n ṣe, wọ́n ti list. Tí wọ́n bá dìbò nísìn, wọ́n ti tá a bá gbé wá sí court, gbogbo àwọn tó máa win, wọ́n ti kọ gbogbo ẹ̀ lẹ́ o, wọ́n ti parí ẹ̀ o, wọ́n ti kọ iye mark tí lágbájá máa gbà o, wọ́n ti kọ mark tí tàmẹ̀dú máa gbà, iye àwọn voters wọ́n ti kọ́ lẹ̀ o. So bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Ṣùgbọ́n eléyìí, òun ló máa kó wọn lọ́gbọ́n. Wọn àmọ́ parí ṣe lè ta ṣe yìí nà. Wọ́n ò mọ̀, ṣùgbọ́n lágbára Ọlọ́run, àwọn la máa borí wọn.
Àmín.
Ọlọ́run á fún wa ní okun àti agbára láti lè ṣe. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ wà ní ìlú òyìnbó káàkiri, tẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ipá ò ní fún yín o, àṣírí yín á máa bò, wọn ní rùkú yín wálé o láṣẹ Èdùmàrè. Ẹ máa kéré ọ̀hún yẹn, máa kó wálé ni, torí pé Àwọn àgbà sọ pé ilé làbọ̀ sinmi oko. A mọ̀ wípé nítorí pé ẹ̀yin fúnra yín mọ̀ wípé nígbà tẹ́ bá ṣe tán lọ́hùn yẹn, ibi báyìí náà lè padà bọ̀ lórí gbogbo tẹ́ ń ṣe yẹn. Lágbára Ọlọ́run, wọn ò ní rùkú yín wálé. A dúpẹ́ lọ́wọ́ yín gan, a dúpẹ́ gan, inú wa dùn gan torí pé gbogbo òní wa débì báyìí lẹ́nìí kò ṣẹ̀yìn yín, kò dẹ̀ ṣẹ̀yìn Ọlọ́run. A dúpẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwa Iron Lady Igboho pápátá, a sọ fún yín pé ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ o, ẹ ṣeun o.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.